Èwo tó ń lò tó ń sọ pé wọ́n fi ń bà tèèyàn jẹ́ yìí, inú Bíbélì ló ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá tí wọ́n mọ oògùn ìgbóná, tí wọ́n mọ àgbolẹ̀ tútù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, Ọlọ́run ló mí sí wọn tí wọ́n
Ṣé ẹ mọ̀ pé tẹ́ni tí ò bá ti gbé Bíbélì, àwọn èèyàn gbàgbọ́ pé Ọlọ́run ló ń ránṣẹ́. Ẹ jẹ́ fún yín ní oògùn wárápá kan, bóyá gbogbo àwọn èèyàn lè jàǹfààní.
Ó yá, ẹ sọ.
Ẹ mọ ewé tán pè léwé ọgbọ́n?
Ewé ọgbọ́, bẹ́ẹ̀ ni.
Pé ọgbọ́ kò gbọ́ tèmi lónìí. Ẹ sọ bẹ́ẹ̀ nígbà mẹ́ta. Mo fẹ́ káwọn èèyàn, mo mọ̀ fẹ́ fún àwọn èèyàn ní o.
Ọgbọ́ kò gbọ́ tèmi lónìí.
Lónìí o. Tó bá ti wá sọ bẹ́ẹ̀ nígbà mẹ́ta, ẹ gé. Bí wọ́n ṣe kó àkójọpọ̀ story Bible, tó bá jẹ́ bẹ́ẹ̀ làwa èèyàn dúdú ta ní àkókò tá a kó àkójọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wàá ń bí jọ, ẹ mọ̀ wípé Ọlọ́run gan fẹ́ràn wa ju òyìnbó lọ. Ogun dìde sí ẹ, òun lọ́lọ́run fi dá ewé, dá egbò, dá oríṣiríṣi. Àwa gọ̀ láfíríkà la condemn nǹkan tiwa. Torí ìgbà míì á fún yàn ní kan, wọ́n pa wọ́n padà, ó dà á tó àwa náà ó tó pọ̀wọ́ dà. Ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń lo ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run nípa lápá nǹkan pọ̀, tó bá ti ń dènà ọmọ alákejì àti ìjọ ẹ̀ pé kó má lò, wọn ò lè bọ́ lábẹ́ ìbínú Ọlọ́run. Jẹ́rìí èyí Christianity gbígbọ́ Ọlọ́run rẹ̀ ó jìnnà pátápátá sí kákan ka ìwé kan ká sọ pé a ka Bíbélì. Kò sẹ́ni tó lè bọ́ Ọlọ́run láì bá rìn inú ẹni tó lè jèrè Ọlọ́run.
Yorùbá Gidi TV.
Ọlọ́run ọba tó ju gbogbo ọba lọ, ìbà lọ́wọ́ rẹ o. Àrí ìró àlá, ìbà lọ́wọ́ rẹ o. Ọlọ́run àwọn ọlọ́run, ìbà lọ́wọ́ rẹ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lórúkọ Ọlọ́run ẹlẹ́dàá ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV. Ọ̀pọ̀ ìbéèrè ní gbénú àwọn èèyàn gbé rùgarùga tí wọ́n sì fẹ́ mọ ìdáhùn sí lónìí. Ẹ láǹfààní àti gbọ́ wìnrìnwìnrìn. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo àwọn ènìyàn wa níbikíbi yòówù tí ẹ ti láǹfààní láti máa tẹ́tí sí ètò yìí. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní wákàtí yòówù tó bá bọ́ sí lọ́dọ̀ yín.
Ẹ bá ń Dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn.
kú dédé àsìkò. Orúkọ tèmi ni Wòlíì S.O.T. Roberts tí gbogbo èèyàn ń pè ní Òkìkí Jésù.
Tó torí pé ẹ jẹ́ wòlíì, ẹ jẹ́ n kọ́kọ́ ti bí ìbẹ̀rẹ̀. Àwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa wà lára tá sọ̀rọ̀ lé lórí. Àwọn ìbéèrè pọ̀ tó ń gbé ọkàn àwọn èèyàn láti tí wọ́n sì fẹ́ mọ púpọ̀ sí i àti òkodoro gan nípa ẹ̀. Mo jẹ́ni tó ti ka Bíbélì díẹ̀, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ míì tó máa ń ka Bíbélì máa ń béèrè àwọn ìbéèrè oríṣiríṣi lọ́wọ́ mi tí wọ́n jọmọ Yorùbá. Wọ́n máa béèrè pé agbára wo gan-an òun ni àwọn kan tá a kà nínú Bíbélì ń lò nígbà ayé wọn. Fún àpẹẹrẹ, agbára wo ni Mósè lò tó fi sọ ọ̀pá di ejò táwọn Fáráò náà sọ ọ̀pá dejò, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pá tí Mósè gbé tiwọn mì? Agbára wo ó ní Èlíjà lò tó fi gun kẹ̀kẹ́ iná gòkè? Agbára wo ni wòlíì kan báyìí lò tó fi pe Bíárì kó wá jẹ àwọn ọmọ tí wọ́n fi ṣe yẹ̀yẹ́? Agbára wo gan-an òun ni àwọn àpọ́stù yìí lò nígbà tí ẹnìkan ta ilẹ̀ rẹ̀ tó sì kówó wá, tọkọ-tìyàwó ta ilẹ̀ wọn kówó wá, dípò kí wọ́n sọ pé àwọn ti yọ nínú owó ilẹ̀ àwọn táwọn tà táwọn wá fi ṣètọrẹ àánú, wọn ò sọ bẹ́ẹ̀. Ọkọ sánkú, ìyàwó náà fò sánlẹ̀. Agbára wo ló pa wọ́n? Ṣé agbára Ọlọ́run táwọn Kìrìsìtẹ́nì ń lò tí wọ́n ń pè ní ìsìn náà ni, àbí Ọlọ́run míì? Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Níbo ni kí n ti mú ọ̀rọ̀ yìí o tó máa yé àwọn ènìyàn? Nínú ẹ̀kọ́ ìjìnlẹ̀ ti Bíbélì, ìmọ̀ ìjìnlẹ̀ ti Bíbélì, à ń pe àwọn ẹ̀kọ́ kan ní dispensational truth, tó jẹ́ ẹ̀kọ́ àwọn òtítọ́ àkókò. Onírúurú ìgbà ló ti kọjá láyé. But let me shock you with this revelation. Bó àgbáyé tá a wà yìí started from Africa.
Ilẹ̀ aláwọ̀ dúdú yìí láyé ti bẹ̀rẹ̀.
ní Láyé ti bẹ̀rẹ̀.
Ṣé bí lọ́gbà Eden wà ní?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni mo lè fi sọ, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ tí mo máa tú gbogbo ìyẹn palẹ̀ tí ẹ ó rí. But it's still ó wà stated nínú Bíbélì kan. Bíbélì fẹsẹ̀ múlẹ̀, bẹ̀tẹ̀ ọjọ́ ń bọ̀, mi ò fẹ́ ká digress kó lórí. Ẹ má bínú, mò ń fòyìnbó kọ̀ọ̀kan kó Yorùbá gidi lásìkò.
Bẹ́ẹ̀.
So Africa, even gan tẹ bá wò ó nínú ọgbà Eden tó sọ pé odò ti ṣàwọlé yẹn, wọ́n dárúkọ Ethiopia. Orúkọ ọ̀tá tá a ní jù láyé, kò sí bí mo sì máa sọ òyìnbó ni, torí wọ́n mọ̀ yìí pé mo sì máa dáhùn ìbéèrè yẹn o.
Àwọn aláwọ̀ funfun.
Àwọn aláwọ̀ funfun, wọ́n rí ìfẹ́ tí Ọlọ́run fẹ́ wa nílẹ̀ aláwọ̀ dúdú. Ọlọ́run fún wa ní ọgbọ́n, Ọlọ́run fún wa ní ìmọ̀. Ọgbọ́n yàtọ̀ sí ìmọ̀. Ọlọ́run tó fún wa ní òye. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún wa ní àwọn ṣé kí náà ń pe weather?
Ojú ọjọ́ tó dáa.
Ojú ọjọ́ tó dáa jùlọ. We are in the part of the world tó jẹ́ wípé tẹ́fì máa mọ̀ ẹ̀pọ̀ ọgbà Eden là wà. Gbogbo àwọn tó náà ń lọ Jerusalem, wọ́n ń lọ tó ń JP gbogbo ẹ̀. Jẹ́ ẹ ti rí wọ́n mọ bí wọ́n rí ibi tí wọ́n ti sọ pé òkun pa níyà, wọ́n rí ibi tí wọ́n ti ṣe gbogbo ẹ̀. Jẹ́ wọ́n tí ì rí ọgbà Eden lọ́rùn rí?
Àwọn òyìnbó gan ti ṣiṣẹ́ ìwádìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbọ́ mi báyìí. Òyìnbó mọ ibi tó wà ní
Àwọn awúlẹ̀wátàn ti ṣiṣẹ́ ìwádìí, wọ́n tọ odò yẹn, wọ́n rí i pé wọ́n ní odò náà tiẹ̀ ti ń gbẹ, àwọn odò tí Bíbélì tọ́ka sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Áfíríkà ni, Áfíríkà ni. Lára ibi tá a ti dárúkọ Áfíríkà, Ethiopia, ṣé kìí ṣe Áfíríkà ló wà?
Apá ọ̀dọ̀ Áfíríkà ló bọ́ sí.
Náà ẹ jẹ́ ká pa ibẹ̀ yẹn tì. In the dispensational truth, ní ìpilẹ̀ṣẹ̀ ayé, nínú ìwé even Isaiah 14, ó ṣàlàyé nǹkan tí mo sọ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹsàn-án sí ìsàlẹ̀. Nígbà tí Ọlọ́run dá ayé, kó tó dá àwa ènìyàn, Sátánì tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní èṣù, ṣùgbọ́n tó yàtọ̀ sí èṣù tàwọn Yorùbá, ó yàtọ̀ sí èṣù tàwọn Yorùbá. Bẹ̀tẹ̀ ọkùnrin áńgẹ́lì ni, pẹ̀lú wọn pè ní Luciferi, Lucifer. Èṣù yẹn is a story for another day. Àwọn yẹn máa sọ pé èṣù, èṣù èyí tí Yorùbá ń pè léṣù yàtọ̀. Bẹ́ẹ̀ bí pé ẹni tó translate English Bible, ọmọ Abẹ́òkúta ni. So ó wò pé kí òrìṣà wo ló burú jù ní ìgbà yẹn tó yẹ pé tó màyínìkì àtàyínì padà, ó rí pé èṣù ni ló fi forúkọ áńgẹ́lì yẹn pé èṣù. Lucifer gangan lórúkọ ẹ̀, Lucifer. In another translation, wọ́n pè ní Satan. Bẹ́ẹ̀ àṣìtánì ni. Báwo ni àṣìtánì ṣe wá tún mọ̀ sí èṣù? Is another story for another day ni. Ní ìpìlẹ̀ṣẹ̀ yẹn, nígbà tí Ọlọ́run dá ayé, àṣírí dídá ayé wà lọ́wọ́ ẹ̀. And there's something tí n bá jẹ́ tíṣà báyìí, olùkọ́ tí mò ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ from primary 1 to primary 6, tó bá dé primary 6, tí n bá ní mi ò kọ́ mọ́, mo lè le pé kó má wá sọ́dọ̀ mi mọ́. And Ọlọ́run ò kò sínú program Ọlọ́run pé ká pa ènìyàn. Ọlọ́run ìbá ti pa ní àtètèkọ́ṣe yẹn. Nígbà tí olóò archangel tó lead ogun against the devil nínú ìwé Revelation 12, archangel tó lead ogun yẹn tó fẹ́ pa, Ọlọ́run gan forbid ẹ̀ pé kó má pa, torí mọ̀ pé it is against the principle of God pé ká pa ènìyàn, ká ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ìdí nìyẹn tó fi lé, tó fi kéde wípé ègbé ni fún ayé. Now, ayé yẹn náà lé sí yìí, inú ayé yẹn, ọgbà Édẹ́nì nìkan dẹ̀ ló wà ní àkókò yẹn. Nígbà tó wá lé ayé àwọn gbà tó ṣe èmi ní márùn, èmi ó gbé ìtẹ́ mi ga ju ti Ọlọ́run, èmi ó dàbí ọ̀gá ògo tìkára mi. Ìyẹn wà nù Isaiah 14 tí mo sọ lẹ́ẹ̀kan. Now, nígbà tí ó wá rí bẹ́ẹ̀ tán, ó wá wá sínú ayé. Ọgbọ́n tí Ọlọ́run fún wa, òun náà ti kọ́ ọgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, but ẹ̀mí inú tiẹ̀ yàtọ̀.
Ẹ má gbàgbé o wípé ọ̀rọ̀ nípa àwọn agbára tí wọ́n lò nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni bí ìpilẹ̀ṣẹ̀ agbára yẹn ni mò ń sọ fún yín.
Òhò.
I want us to trace down to the source of that power. Gbogbo agbára tá à ń sọ, ìtì Ọlọ́run ni. Ènìyàn lè jẹ́ ọmọ alágbára kí bàbá ẹ̀ mọ̀ bóyá tìgbà tógun bá fẹ́ ja èèyàn, ẹni tó bá lóògùn apamọ́ tí ò lóògùn arẹmọ kì í ṣe olóògùn. Bí èèyàn bá lóògùn arẹmọ tí ò tún lóògùn apọmọ, kì í ṣe olóògùn. Ọjọ́ wà a ní, for instance, by the system of government in Nigeria, a rí Nigerian police, they are friendly with àwọn èèyàn. Bẹ́ẹ̀ làwọn army dẹ̀ tó wà tọjọ́ tí nǹkan tó le bá dé, àárẹ̀ àwọn army lọ́bẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Béèyàn bá kà ní ohun tó dára tó dára tó lè fi ṣàánú èèyàn ló máa ní ọjọ́ tí nǹkan ipá bá dé, torí ọjọ́ tó bá le la fi ń lọ́mọ burúkú nínú ẹbí. So àwọn ohun tí ó dára tá a fi ń ṣàánú ènìyàn, bí Sátánì ṣe mọ̀ ọ́ ni Ọlọ́run tún mọ̀ pé tí nǹkan bá fẹ́ yíwọ́, tá a fi mọ̀ pé Ọlọ́run ni. Irú ẹ̀ ló fi dojúkọ Fáráò nínú Òkun Pupa, tá a fi mọ̀ pé Ọlọ́run ni. Sátánì náà gbà yẹn náà lọ́dọ̀ Ọlọ́run. So nígbà tó wá da òun rú, tó ń ṣàgàbàgebè, tó ń fi àwọn èèyàn sùn, Olúwa sọ pé òkè ẹ lé Sátánì kúrò lọ́run. But before we could know, ó ti nínú áńgẹ́lì ọ̀nà mẹ́ta, òun ti kó ọ̀nà kan tí wọ́n gba ti gospel tiẹ̀.
Ó láwọn ọmọ ẹ̀yìn.
Ó láwọn ọmọ ẹ̀yìn lára àwọn áńgẹ́lì that we call them the fallen angels.
Ọmọ ẹ̀yìn tiẹ̀ wá ń ṣe ìlòdì sí Ọlọ́run.
Wọ́n ṣe lòdì sọ́lọ́run pẹ̀lú Sátánì.
Ọlọ́run ló dẹ̀ dá wọn.
Ọlọ́run ló dá wọn.
Ọlọ́run tó dẹ̀ dá wọn yìí, ó ti máa ń mọ ọjọ́ iwájú.
Ó mọ ọjọ́ iwájú.
Tí nǹkan bá ṣẹlẹ̀, ó ti mọ̀ kó tó ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti mọ̀ wípé Sátánì yìí á gbógun ti òun ni?
Dáadáa.
Ó sì ṣe bẹ́ẹ̀, ó dáa.
Ìdí nìyẹn tó fi ṣètò. Tí ò bá tá ò bá da, ayé ò ní ṣe dá. Àwọn kankan wà tá a bá fẹ́ ṣe é, á mú ewu dání. Síbẹ̀síbẹ̀, tá ò bá gba ewu yẹn láàyè, obìnrin tó lóun fẹ́ bímọ, òun sì fẹ́ ní ìlera, á nira díẹ̀.
Àyè pé Sátánì dàbí orogún Ọlọ́run.
Ó dàbí orogún Ọlọ́run. So ó kọ́ ẹni tó bá lè ẹ máa pọ́ strong gan ni. Ó kó one over third, ẹ máa pọ́ òun náà gbìyànjú. So lára àwọn tó kó mọ́ra yẹn, òun náà tó equip wọn pẹ̀lú agbára. Nínú wọn ló wá ti wá lé wọn sínú ayé báyìí. Inú ayé náà wà báyìí. Agbára àwọn ní, àwọn ń lo ibi tó burú nínú agbára yẹn. Wọn ò rí nǹkan tó wúlò fún wọn nínú rere yẹn. Kí nìdí lẹ máa bèèrè lọ́run tó jẹ́ ibi tó burú yẹn náà yàn láti lò báyìí? Ó ti mọ̀ wípé at the end of the day, pọ́ọ̀ṣì máa capture wọn, máa sàn sínú adágún iná náà. Nígbà tó bá máa sàn sádágún iná, kò wá fẹ́ kó jó òun nìkan. Wọ́n ní ajègbodò ohun ẹnu kóra. So n tó máa gbìn sọ́kàn àwọn ènìyàn, á fún ọ ní agbára ipá kó ṣe bàjẹ́, ohun tó ṣà máa ṣe tóun máa lérò lẹ́yìn sí ibi tí àṣírí yẹn ti wáyé nìyẹn. So kò wá sí, ẹ máa ṣàkíyèsí gbogbo ohun tí wọ́n ń ṣe nípa àwọn tí ìmùlẹ̀, bóyá ti àwọn awo ìmọ́lẹ̀ ló ti bẹ̀rẹ̀. Èwo tó ń lò tó ń sọ pé wọ́n fi ń bà tèèyàn jẹ́ yìí, inú Bíbélì ló ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ta ló kọ́kọ́ lò nínú?
Nígbà tó ló wá sọ fún Samuel pé fi Sọ́ọ̀lù pé Élì pé fi òróró kún inú ìwo rẹ̀.
Ìwo ẹran.
Ìwo ni, ìwo ni. Fi òróró kún inú ìwo yẹn. Òun náà fi da òróró lé orí Dáfídì nígbà tí Samuel tó fẹ́ da òróró lé lórí. Now, nígbà tó fẹ́ da òróró lórí Sọ́ọ̀lù ọba, ìgò náà fi da òróró lé lórí. That may even be another topic for another day. Kí nìdí tó fi lo ìgò? Wọ́n fi òróró kún inú ìgò, wọ́n dà sórí Dáfídì. Nígbà tó wá kan táìmù ti Dáfídì, nítorí Sọ́ọ̀lù, I mean, nígbà tó wá kan àkókò ti Dáfídì, Olúwa sọ fún Samuel pé fi òróró kún inú ìwo. Ṣẹlẹ̀ pé ìwo ni agbára ẹran?
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ alágbára. Àṣírí tó rọ̀ mọ́ dídá òróró sí lórí nìyẹn. Ẹ rí pé gbogbo ọjọ́ tí Dáfídì wà láyé ló fi jagun, kò sì ṣubú fún ogun ẹyọ kan. Torí àṣírí ohun tó fi ro yẹn, covenant wà nínú ibẹ̀ tó jinlẹ̀ gan tí ò tí tó àkókò láti tó palẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Now, wọ́n ní agbára tiwọn, wọ́n ní àtìlẹ́yìn gbà, torí ọlọ́ èso ń bọ́ lọ́run ṣorogún gidi. Bẹ́ẹ̀ mo sọ kinní kan fún wa, bí wọ́n ṣe kó àkójọpọ̀ story Bible, tó bá jẹ́ bẹ́ẹ̀ làwa èèyàn dúdú ta ní àkókò tá a kó àkójọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ń bí jọ, ẹ mọ̀ wípé Ọlọ́run gan fẹ́ràn wa ju òyìnbó lọ. Ṣùgbọ́n báwo la ṣe lè sọ báyìí? Àwọn láǹfààní àtòrí ọ̀fẹ́ láti kójọ jù wá.
Ìgbàgbé ṣàwà.
Ìgbàgbé ṣe àwa, àìníyè. Ṣé education ló ṣe ń fún wa ní enlightenment tá a fi lè kó nǹkan jọ? But we lack education here. Then what would we call education? Education from the view of some people, ẹ má bínú, ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ òde òní lọ́dọ̀ àwọn èèyàn kan, ó túmọ̀ sí pé ká sọ èbó.
Òyìnbó sísọ kì í ṣe education. Èdè lòyìnbó. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ Yorùbá yìí náà ni òyìnbó náà jẹ́ èdè.
Wọ́n ń sọ Yíbò.
So you can be able to, o lè sọ òyìnbó kó má wà educated. Ohun tá ń pè ní education ò ní pé ability láti lè yí nǹkan padà. So tó bá mọ bí mo ṣe lè mú nǹkan kan pọ̀ mọ́ nǹkan kan,
Yí nǹkan padà, sọ nǹkan dọ̀tun.
kó ṣiṣẹ́ ní tá à ń wá yẹn. Òyìnbó mọ bọ́ òkè àga tí mo jòkó sí, kápẹ́ńtà mọ bó ṣe lè dá igi pọ̀ mọ́ foam, kó fi ìṣó sí, kó di àga. Ó wà educated lọ́nà tiẹ̀. Then lọ́nà tèmi tí má máa mo ṣe lè mú ewé Akíntọ́lá pọ̀ mọ́ ewé kinní kan kí n dẹ̀ ló papọ̀, kéèyàn dẹ̀ fi para kórí àánú lò. Mo wà educated lọ́nà tèmi nìyẹn. Bẹ́ẹ̀ bá máa bẹ́ẹ̀ ṣe lè gbé kinní papọ̀, kẹtàná papọ̀, kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ papọ̀, kí wọ́n dẹ̀ máa wò ó ń lo òyìnbó káwọn káàkiri, ẹ wà educated lọ́nà tiyín nìyẹn. So ability to bring things together láti fún àwọn ènìyàn ní solution ìṣòro tó dé bá wọn náà ń pè ní education. But tí ẹ bá wá ṣe báyìí tẹ́ ẹ̀ fi hàn ẹnikẹ́ni tí ò dẹ̀ sí àkọsílẹ̀, kò ní sí ìtàn nípa ẹ̀ lọ́la. Gbogbo àwọn fídíò tẹ́ máa ṣe ní Yorùbá Gidi, gbogbo ẹ̀ lẹ ní library ẹ̀, àbí báwo ni kì í sọ?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ kó pamọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ ayé àtijọ́, gbogbo ń tà ń ṣe yìí, á kàn sọ ẹ̀ dẹ̀ lọ, kò sí record rẹ̀, kò sí pé bóyá whatever, ó tọ́nà nìyẹn. Ability láti tún wá padà tún sọ fẹ́ lòmíì, ẹ̀ mì sí lára ẹ̀. Gbogbo ohun tí mo sọ kọ́lẹ̀ ẹ̀ padà sọ.
A ṣètúmọ̀ gan gbà yẹn.
Torí pé ẹ ṣètúmọ̀ ńgbà mìíràn. Ohun tó ṣẹlẹ̀ gan nìyẹn. Now, ó easy, èṣù ń lo agbára, ó dẹ̀ mọ àwọn tiẹ̀.
Ìyẹn Sátánì.
Sátánì ó ń lo agbára, ó dẹ̀ mọ àwọn tiẹ̀. Á fún ọ ṣe bí ohun tọ́lọ́run náà ń ṣe ní ẹ̀yin náà ẹ̀ ṣe tí wọ́n á dẹ̀ ṣe. Ṣùgbọ́n ṣe rí i pé ní ìkẹyìn Ọlọ́run borí láti fi hàn pé àníṣe èmi ni mo ṣe kọ́ ẹ ní kinní, ohun tí bàbá fi jọmọ lọ.
Mósè ó sọ ọ̀pálẹ̀ òdejò. Àwọn tí Fáráò náà sọ ọ́lẹ̀ òdejò.
Torí wọ́n rí àtìlẹ́yìn.
Ta ló lágbára Ọlọ́run náà àwọn méjèèjì?
Bó ṣe lo agbára Ọlọ́run, àwọn onípa alálùpàídà Fáráò, wọ́n lo agbára torí wọ́n ní àtìlẹ́yìn Sátánì. Ṣùgbọ́n ohun tí bàbá fi jọmọ lọ ni Mósè fi ṣẹ́gun wọn.
Ṣé Ọlọ́run tí Kìrìsìtẹ́nì nígbàgbọ́ nínú ẹ̀ yẹn náà ni Mósè ló ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn Fáráò yẹn ń kọ́?
Àwọn ní ìgbàgbọ́ nínú Sátánì. Tẹ́ bá lọ sí across the western world, there are churches tó ń dá sílẹ̀ tó ń pè ní Church of Satan. They believe because wọ́n, kí nìdí tí wọ́n fi nígbàgbọ́ nínú Satan? Pé ẹni tó lè, ẹni tá a sọ pé the Almighty God, alágbára jùlọ, kí èèyàn kan dẹ̀ lè kojú ẹ̀, kó ní one third nínú àwọn tó ń tẹ̀lé, pé òun náà òun náà tọkùnrin lápá ọ̀dọ̀ tí.
Ṣùgbọ́n ká láwọn tí Fáráò yẹn ń gbà yẹn, wọ́n lo agbára wọn yẹn láti fi gbẹ èèyàn kan tó ń kú là, irú agbára wo la ó pè é?
Tó bá fi gba wọn kò ní wá náà ni ohun tá a fi mọ ìyàtọ̀ láàrin tọlọ́run àti ti Sátánì ni. Torí àwọn ń ṣe fún purpose ni láti wẹ́ni kúnra wọn. Wọ́n ti kọsẹ̀ already. Wọ́n ń ṣe láti wẹ́nu kúnra. Kò dẹ̀ sí ohun tó lè ṣe láti wẹ́nu kúnra ni wípé ẹnikẹ́ni tó bá ń ṣerú iṣẹ́ aburú táwọn ṣe lọ́run tá a fi lé wọn, òun náà ó máa wá kiri.
Agbára èyíkéyìí tó bá ti wúlò fún ibi ti Sátánì nìyẹn.
Tèṣù ni. Sátánì ni ẹja sọ bẹ́ẹ̀. Èyí tó bá ti wúlò fún rere, tọlọ́run ni.
Ó dà, agbára wo ló ṣekú pa àwọn ọkọ àti ìyàwó? Kí ló kọ wọn náà?
Anania àti Sàfírà.
Àti Sàfúrà, tí wọ́n ta ilẹ̀ wọn, dúkìá wọn, tí wọ́n kówó ẹ̀ wá sínú ìjọ wípé káwọn èèyàn kan lè fi jẹun. Ṣùgbọ́n torí pé wọn ò nà tán, wọn ò sọ pé à ó dáa, a ti yọ́nú owó yìí o, kì í ṣe gbogbo owó ilẹ̀ wa tá a ta o, torí gbogbo ará àjọ ló ń ta dúkìá wọn tó ń kó wá káwọn tó ṣaláìní mọ́ bá ṣaláìní mọ́ nígbà náà. Wọ́n wá kú.
Kí wọ́n tó kú, wọ́n ti dẹni ìtanù. A fi wọ́n yọ èpò kúrò láàrin àlìkíámà. Ohun tí wọ́n ń gbìyànjú láti ṣe yẹn ló wá padà ń ṣẹlẹ̀ lóde òní báyìí. Torí pé àláǹfààní láti sọ pé kéèyàn kan tó bá ṣaburú kó kú mọ́. Àṣà yẹn ṣì wà o, agbára yẹn dẹ̀ ṣì wà. Èèyàn ń bọ́ lọ́rùn rìn dé díẹ̀ dé stage yẹn tá a sọ pé kú, ṣùgbọ́n tó bá kú bá, ìjọba á dá sí i, á di case. Ní ìgbà yẹn kò sẹ́ni tó fẹ́ arrest anybody.
Ṣùgbọ́n aláàánú
Òun lè fi rí àwọn àgàbàgebè èké tí wọ́n ṣọ̀wọ́n láàrin àwọn àpọ́sítélì nígbà yẹn.
Ṣùgbọ́n aláàánú lọlọ́run, kì í fẹ́ kéèyàn kú, kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀.
Tó wọ́n ti dẹ́n tó bá ti dàpọ̀ mọ́ apá kejì, dandan ni kó kú. Òun náà sọ pé ọmọ ègbé kò ní ṣaláì ṣègbé. Ǹjẹ́ mo dá yín lóhùn báyìí?
Ẹ dá mi lóhùn.
Ṣùgbọ́n you are not satisfied.
Àwa ń wò wípé àwa ń fojú èèyàn wò wípé níwọ̀n ìgbà tó jẹ́ pé tọlọ́run náà fẹ́ fi owó wọn ṣe, ṣe ló yẹ kí àpòsù yẹn sọ fún wa pé ah, kò dẹ̀ dá bẹ́ẹ̀ ṣe ń parọ́ yìí o, ẹ ti parọ́.
Ẹ ṣe ṣàkíyèsí pé alàgbà yẹn sọ fún yín pé kí ló dé tí Sátánì fi kún yín lọ́kàn.
Torí nígbà tí ìyàwó dé, dípò kan sọ fún ìyàwó pé ọkọ ẹ ti kú o, ó jẹ́ mọ́ parọ́ ń bí, gbogbo àṣírí yín ti tú, wípé kì í ṣe gbogbo iye owó tẹ́ ẹ ta ilẹ̀ lẹ kó wá sínú ìjọ. Ṣe ló kàn tó bí léèrè pé ṣé gbogbo iye owó tẹ́ ẹ ta ilẹ̀ lẹ kó wá sínú ìjọ bí? Níyàwó náà ní bẹ́ẹ̀ ni. Ah, ìwọ ó gbìmọ̀ pọ̀ pẹ̀lú ọkọ rẹ láti pa irọ́ níwájú Olúwa. Àwọn tó gbé òkú ọkọ rẹ ò tí ì rìn jìnnà.
Sátánì ti kún wọn lọ́kàn. Sátánì ti kún wọn lọ́kàn.
Ìwọ náà yóò kú, wọ́n sì gbé òkú rẹ.
Ẹ fẹ́ kẹ́ mọ̀ kínní kan, tó bá jáyè sí ẹni tó kú yẹn, ìyàwó àwọn á sọ pé kínní ló pa wọ́n, heart attack. Kí ló dẹ̀ máa ń sábà fa heart attack jù? Irọ́ pípa ni. Èmi lérè tí n bá ti parọ́ fún yín báyìí, ẹ̀rù á máa bà mí. Tí bá mọ̀ pé ẹ lè bá mi wí, irọ́ ni ó tún fi bo irọ́ mọ́lẹ̀. Irọ́ èdìmọ̀ tó bá dẹ̀ ń pọ̀ lọ́kàn èèyàn, lọ́kàn máa máa wúwo. Tọkàn bá dẹ̀ ti ń wúwo, heart attack ti súnmọ́ tòsí. Eléyìí wọ́n wá ṣe é níwájú ìwà láàyè Ọlọ́run, ó ń gbénú àwọn àbí. Torí ìjàkadì wà ní ìgbà yẹn, Ọlọ́run fẹ́ gba ìjọba yẹn padà lọ́wọ́ Sátánì. Ó ti wọnú ayé, ó ti ń da ayé rú. Ṣùgbọ́n ìbínú, ìdí nìyẹn tí wíwá alàgbà Paul fi lè sọ pé ká má bínú mọ́, tó fi ní bínú má ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run bínú gan-an, ìbínú Ọlọ́run ru sí ohun tí wọ́n ṣe ní ìgbà yẹn ló fi lé wọn, tó fi ní ègbé ni fún ayé. Sátánì tàn yín wá nínú ìbínú ńlá, ṣùgbọ́n àwọn àyànfẹ́ nìkan ni yóò sálà. Tàbá rẹ ẹnikẹ́ni tó fẹ́ mú ìgbésẹ̀ tó lè mú ìkọsẹ̀ bá ìlànà tí àwọn àpọ́sítélì ti ṣiṣẹ́ fún, ó bẹ́tà ká mú àwọn èèyàn kúrò lọ́nà. Kíkú ni kíru ẹni bẹ́ẹ̀ kú, kó má bàa di pé ṣẹmẹpẹ́ yọ ọsàn kan tá a bá fi sáà ní agbọ̀n ọsàn tó wà ní ọ̀tọ̀, ọsàn pọ̀ nínú ẹ̀nú agbọ̀n, àwa fi ọsàn ẹyọ kan sí i, ká tó rí ọ̀sẹ̀ kan, gbogbo iye ọsàn tó wà ní ọsàn ẹlẹ́yọkan ẹ̀ máa affect tá a bàjẹ́. Kí èpò má bàa wọ̀ ní àlìkíámà. Mo dẹ̀ sọ fún yín ṣáájú pé Ọlọ́run ò fẹ́ ń pààyàn, kò mí pé kò lè pààyàn. Ẹ wo eléyìí tó ń ṣẹlẹ̀ láyé ìsìn, táwọn èèyàn bá ṣe kíní kan wá ní à ọdún ìdájọ́ Ọlọ́run ti máa ń slow jù, ó ti máa ń slow jù. Tọ́lọ̀ ò bá tiẹ̀ wá dá sẹ̀rí àfihàn kankan rárá, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀? Níwọ̀n ọba tó dẹ̀ sì dá sẹ̀rí aláṣẹ tó ń complain, tó bá yẹ pé kò wá dá sẹ̀rí rárá ńkọ́, ayé yẹn á ti burú ju bó ṣe. Kò wá sẹ́ni tá a sá lọ sọ́dọ̀ Ọlọ́run pé ọ̀tá ń yọ mí lẹ́nu o, ẹ gbà mí o. Ẹ wo rúrú àdúrà báyìí. Tẹ bá gbọ́ prayer point mi nínú church mi, ẹ̀rọ àbàyẹ ẹ̀ sájáde. Wọ́n mọ̀ pé Ọlọ́run tó kájú ẹ̀, kì í ṣe pé kò lè ṣe é, ṣùgbọ́n ó ń fi àyè sílẹ̀ fún ìrònúpìwàdà, bóyá àwọn ènìyàn máa ronúpìwàdà. Ṣùgbọ́n ilé tó wà mọ̀ pé eléyìí máa pọ́ dẹ̀ ní ba nǹkan jẹ́, á mú kúrò lọ́nà kíákíá.
Ìbéèrè míì, ó ní nǹkan ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yìí, gẹ́gẹ́ bó ṣe wà ní Bíbélì wípé Ọlọ́run dá Adam àti Éfà. Bó tiẹ̀ pé Ádámù lọ́lọ́run dá, ó wá yọ egungun ha Ádámù, ó fi mọ́ Éfà, ìyẹn wá fún ní èso jẹ ló bá ṣẹ̀. Wípé nínú ìgbà tó jẹ́ pé Ọlọ́run mọ gbogbo nǹkan, ó sì mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀, tó tún wá sọ fún pé má jẹ èso yìí o, pé ṣe ló yẹ kó ṣe lọ́nà tó fi jẹ́ pé tó bá fẹ́ jẹ èso yẹn gan kò ní ṣe é jẹ fún un, gẹ́gẹ́ bí àwa bàbá ó ṣe dáàbò bo ọmọ wa kó má bàa jẹ aáyán tó ń rìn ńlẹ̀.
Mo fẹ́ fi kíní kan yé yín. Ọlọ́run òmìnira ni. Our God is a God of liberty. Tó bá ti kó wa sínú ìgbèkùn, a ò ní lórí ọ̀fẹ́ kò só kí lè di tó fi dá wa. Ìyẹn la tó máa complain fún sìn. Nígbà tó mọ̀ pé o ò ní fi wa freedom ká lọ ibi tó wù wá, o ò ní fún wa freedom ká jẹun tó wù wá. Then Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé màlá ń sọ yìí, tí ẹ bá kẹ́ tó lè sọ pé ìyàwó yín kì í ṣàgbèrè, ẹ fi condition, ẹ fi sínú condition tí ò fi ní ṣàgbèrè. Ẹ gẹ́tì kan tí mo ń sọ yìí.
Àgbọ́yé.
Kẹ́ ẹ tó lè fọwọ́ ìyàwó yín sọ̀yà, ọmọ mi ò kì í jalè, ẹ fi bí pa ọmọ yẹn, ẹ gbé ẹran dídí sórí tébù, ẹ ti mọ́nú yàrá, kẹ́ wá máa fi CCTV, kẹ́ máa fi monitor ẹ̀.
Kó máa wò
Tọmọ yẹn bá wá escape tóbi ọjọ́ 3 pa á, tó dẹ̀ wá escape ńbẹ̀lẹ́ tó lè fọwọ́ sọ̀yà pé ọmọ yẹn ibikíbi tó bá dé, wọ́n sì máa padà jẹ́ ẹ̀. Ṣùgbọ́n a kọ́kọ́ fi wo irú ká wo irú òṣùwọ̀n ibi tá a máa fi wọ́n kà. So òṣùwọ̀n yẹn wọ́n dẹ̀ kùnà, wọ́n kùnà, wọ́n kùnà.
Wọ́n gbé wọn lé skéèlì ni.
Wọ́n kùnà. Ọlọ́run dán wọn wò, ṣùgbọ́n wọ́n kùnà. They failed. Ọ̀rọ̀ jinlẹ̀ níbẹ̀ yẹn, ẹ jẹ́ apáti.
Tó náà ló ṣẹlẹ̀ níbi tí Jésù tí ó fi jẹ́ pé láti lè kó ẹ̀ṣẹ̀ aráyé lọ, àfi kẹ́nìkan ó jìyà kó tó jẹ kó kúkú oró. Ìnira yẹn pọ̀ sá.
Wọ́n ní ìbùkún ni fún onílàjà, ọmọ Ọlọ́run làwọn máa pè wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ onílàjà? Kì í ṣe pé èèyàn méjì ń jà, ẹnìkan lọ là wọ́n náà sọ̀rọ̀. Èèyàn méjì ń jà, ẹnìkan bọ́ síbẹ̀ ó là wọ́n, òun kọ́ náà ń pè ní onílàjà. Ìjà wà láàárín Ọlọ́run àti ènìyàn. A dẹ̀ wá ń wò ó wípé ẹ̀jẹ̀ lọ́lọ́run máa rí, torí tó bá ti ń rí ẹ̀jẹ̀, ó máa ń rí bó ṣe ń rí lára ẹ̀. Dáṣà tó fi máa ń ta sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ nípa ìtàjẹ̀sílẹ̀, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Báyìí nígbà tá a ti wá ṣẹ̀ yẹn, ọgbà tán ti lé wa jáde yẹn là ń pè ní ìjọba Ọlọ́run tí gbogbo wa fẹ́ padà sí. Bí ayé nǹkan tí mo sọ.
Ṣùgbọ́n ayé yìí ni ọgbà yẹn wà.
Ọ ayé yìí ni Ọlọ́run mọ bó ṣe tún máa padà ṣètò ẹ̀ padà tá a kà pọ̀ wa padà. Now ìjọba yẹn la fẹ́ padà sí. Báwo la ṣe máa padà? A ti fi ìbínú lé wa jáde. Ẹnìkan wá jáde níwájú Olúwa. Olúwa dáríjì àwọn ènìyàn wọ̀nyí. Oníṣègbè mọ̀ pé wọn ò lè rí ìdáríjì bí kò ṣe wípé a bá ta ẹ̀jẹ̀ sílẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ti wá ṣáájú, kò sí ẹni tí a lè ta ẹ̀jẹ̀ sílẹ̀ torí ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wọn. Ó dàbí ẹni tó wà látìmọ́lé kò lè bèèlè ẹni tó wà látìmọ́lé. Á jẹ́ ẹ̀jẹ̀ ẹni tí òun gan ò ṣẹ̀ rí la ó fi ṣe ìràpadà. Kí ló kù? Ẹ̀jẹ̀ nìkan lọ́lọ́run fálíù jù ní gbogbo ohun tó wà láyé.
Ló fi jẹ́ pé ẹran ni wọ́n fi ń rúbọ nígbà ayé Abraham.
Láyé Abraham tó ló wá sọ pé ẹ̀jẹ̀ tí wọ́n ń ta sílẹ̀ ó sú mi láti gbà wọ́n, mi ò lè gbà wọ́n mọ́, torí ibi tí wọ́n ń ta ẹ̀jẹ̀ ń sí, kí nǹkan tó gbẹ níbẹ̀ wọ́n á ti tó tà míì. It's just like mo mọ̀ pé tí n bá báyàwó yín lò pọ̀, wọ́n á gba odindi àgbò kan lọ́wọ́ mi. So màá ti kọ́ lọ sọ́jà, màá lọ ra àgbò, màá so mọ́lẹ̀ sẹ́kùnlé. Ó wá mú àgbò wá.
Ó ti rà á.
Ó ti rà á, ó ti mọ̀ pé ṣèbí tí n bá tá bá ká mi kí n fún ọ lágbo ni. So èèyàn 10 ní èdè ibi tó ń pa àgbò yẹn sẹ́yìn mẹ́pẹ́ ẹ̀jẹ̀ ẹran máa ń rùn kan. Ẹ̀jẹ̀ yẹn wá, ìkan ò tí ì gbẹ, wọ́n ti tún pa mí síbẹ̀, ìkan ò tí ì gbẹ, so ibẹ̀ wá rùn. Wọ́n á sọ pé láti máa ṣètùtù ẹ̀ṣẹ̀ kò onímọ̀ fi máa sọ fún àwọn èèyàn bí ogun wà ní ayé torí Sátánì ló ń ṣàkóso àwọn tó ń gbógun ti ènìyàn. Ẹ̀ṣẹ̀ ni Jésù ń kú fún, kì í ṣe ogun. Ẹ̀ṣẹ̀ ni Jésù ń kú fún.
Pé Jésù kú lórí igi ńsìn Nítorí ẹ̀ṣẹ̀ ni.
Títorí ẹ̀ṣẹ̀ ni. Go and read and read and reread again. Torí ẹ̀ṣẹ̀ ni.
Tí mọ́tò bá fẹ́ l'accident, oh, blood of Jesus.
Ṣé mọ̀ the kind of our mentality in Africa here, a máa ń gba gbogbo nǹkan sódì. Ènìyàn kan ó ṣẹlẹ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọ ẹ̀ sick, wọ́n gbé lọ hospital, wọ́n náà máa fún lẹ́jọ́ ní rárá, blood of Jesus is ó tó fún òun lẹ́nu yẹn kú dì. Ẹ̀jẹ̀ wa fún ìmúkúfẹ́ tó bá gbàgbọ́ kó lè rí ìdáláre nípa ẹ̀ṣẹ̀. Láti program yẹn, ètò yẹn wà fún ẹni tó bá gba ikú yẹn gbọ́ nípa ẹ̀jẹ̀ yẹn kó padà sí ìjọba Ọlọ́run kán làjà. Ogun dìde sí ẹ, there are other plans tọ́lọ́run ní fún òun lọ́lọ́run fi dá ewé, dá egbò, dá oríṣiríṣi. Àwa gọ̀ láfíríkà la condemn nǹkan tiwa. Àwọn òyìnbó ṣe ń lò ó dọ̀là. Ewé egbò, wọ́n ń pe àwọn kankan ní supplement.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á papọ̀ ewé egbò igi náà papọ̀, wọ́n á ní kẹ́ ẹ lò ó. Àwa náà ní supplement tiwa. Ọlọ́run dẹ̀ fún Àwọn èèyàn kan ní ìmọ̀ wípé tẹ bá pa ilé pọ̀ mọ́lẹ̀, tọ́ta bá fẹ́ gbógun tiẹ̀, back to sender. Bí ọ̀nà bá kójú dí, ọ̀nà báyìí ni. Then lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, mo ṣèwádìí àwọn, mo discover àwọn kankan. Kí ni wá àwọn nǹkan tá à ń lò ṣe ń ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́.
Àwọn ewé àtegbò ilẹ̀
Ṣùgbọ́n ó léèwọ̀. Ní ó léèwọ̀. Kò wá sí bí èèyàn ṣe lè rìn nínú èèwọ̀ ẹ̀, ó máa ń pa kíní yẹn lára. Gbogbo òyìnbó ṣe léèwọ̀ ní oògùn tí àwa Yorùbá náà, àwa ilẹ̀ aláwọ̀ dúdú Tó léèwọ̀.
léèwọ̀.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Èèyàn kan ó ní problem kan, ó bá mi, ó pè mí lórí aago, ó get number mi, ó pè mí. Mo rẹ̀ sọ pé ọ̀nà báyìí, ọ̀nà báyìí la máa gbé gbà. Mo send iṣẹ́ yẹn sí, kì í ṣe Nàìjíríà ló wà, mo send ẹ̀ sí lókè òkun, ó lò ó, kò padà rí bẹ́ẹ̀. Ó wá padà pè mí pé, "Ah, ó ń lo kinní yìí, kò padà rí bẹ́ẹ̀, báwo ló yẹn?" Wọ́n ní experience yẹn dẹ̀ ó rí àlọ́dọ̀ mi o. Mo níbẹ̀ kó jẹ́ kí n wò ó. Nígbà tí mo máa ṣèwádìí ṣèwádìí, mo rí wípé níbi tí wọ́n ti ń ṣe packaging, tí wọ́n ń gbé kó tó di pé wọ́n ń gbé travel, àwọn tó ń ṣe nǹkan oṣù wọ́n wà lára ẹni tó pack kíní yẹn. Bí ọwọ́ àwọn tó ń ṣe nǹkan oṣù dẹ̀ ṣe kan kíní yẹn, ó ti bàjẹ́ lọ́dọ̀. Nígbà tó kàn máa lò ó, kò nítumọ̀ kankan mọ́. Wọ́n á ní kí ni a máa ṣe báyìí, báwo la ṣe mọ̀ pé tí òun bá ní kí n ṣe mí pé àwọn tó nìkan oṣù? Mo ní Ẹ má jẹ́ ń tàn yín, best solution ni pé ẹ tẹ bá lè dé, ẹ jẹ́ ká fi sígbàkigbà tẹ bá máa dé.
ní fọwọ́.
And that is why since then I've stopped sending anything to anybody in anywhere. If you ask me to send in, màá sọ pé mi ò ṣe anything. Tó o bá ti lè dé, já kúrò lórí ẹ̀, torí àwọn kankan ẹ máa ń ba ó ń baṣẹ́ jẹ́ má yàn lọ́wọ́ kẹ́ẹ̀bà kẹ́yàn ọ̀dẹ̀ tó mọ̀, ó lè sọ̀yàn lórúkọ. Wọn ní irọ́ nírọ́ ni kò máa kíní kan. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà, kò sí iye ẹni tó dé tí ò padà yín lọ́run lógo, tó dé títí sì di ọ̀sẹ̀ tó kọjá, àwọn bíi mẹ́ta ló sì dé láti ìlú òyìnbó tó dé tó yìn lọ́bì kan. Àjọ ríra àrélè tó lóun máa lo ọjọ́ 3 tí mo ní, tí mo rí tán, tí mo ní ó lè lọ́jọ́ 3 o, ó lu ọ̀sẹ̀ kan, torí ìgbà míì á fún yàn nìkan, wọ́n padà ó dà á tún àwa náà ó tún pọ̀wọ́ dà. Àti ní nǹkan tí mo ṣe kalẹ̀ tán báyìí tí mo fẹ́ gbé fẹ́ nìyẹn, tí mo ti rọ́wọ́ lórí ẹ̀, tí mo ní ẹ má bínú, àárẹ̀ ẹ̀ lè lo eléyìí mọ́. Sí ẹni tó bá ń ṣọ̀yàn àáyá gbọ́n, ògúngbè náà gbọ́n ni. So mi ò mọ̀rọ̀ tá a tún sọ tá a tún wọnú yẹn o, ẹ má bínú.
Ó sì ń bá lọ náà, ó sì ń bà bọ̀, ó sì tún jọra náà pẹ̀lú agbára àwọn baba ńlá, àwọn agbára ìgbàanì àti tẹ̀sán, torí pé a rí pé nínú Kìrìsìtẹ́nì, àwọn agbára tí ó gbé Èlíjà gòkè, agbára tó sọ ọ̀pá Mósè dejò, bí èèyàn kan bá dán wò ní ṣọ́ọ̀ṣì kan ní ìsìn.
Àwọn èèyàn dán wò.
Wọ́n dán wò.
Wọ́n dán wò. Ó kàn jẹ́ pé mo sọ, mo ní wọ́n ń pè àwọn kankan ní pákéjì. Ṣe mọ̀ pé àwọn ẹ̀wọ̀n yóò fi bẹ́ẹ̀ gbá wa ọmọ tó ń pè ní pákéjì, wọ́n ń pè ní pákéjì ni. Ohun mo fi máa ń sọ, ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń lo ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run nípa lápá nǹkan pọ̀, tó bá ti ń dènà ọmọ alákejì àti ìjọ ẹ̀ pé kó má lò, wọn ò lè bọ́ lábẹ́ ìbínú Ọlọ́run. Ó yẹ kó yé yín tí mo sọ débẹ̀. Wọ́n á pọwọ́dà, wọ́n á lò, wọ́n á dènà ìjọ.
Pé ẹ̀yin ọmọ ìjọ, ẹ̀yin ẹ má lò ẹ má débẹ̀, ẹ má lò àtẹ̀gbò.
Ẹ má lò ó, kò dáa. Kò dáa. Ìgbédẹ̀ ní fẹ́ni tó bá ń ṣerú ẹ̀. Ìbínú Ọlọ́run wà lórí ẹni tó bá ń ṣerú ẹ̀. Bí ìgbà téèyàn bá mọ̀ọ́mọ̀ ṣìkà ni. Mo ní mo máa ń tẹnu mọ́, mi ò rí n tó bàdí nínú kéèyàn lo ewé kó lo egbò. Kò sí n tó bàdí nínú ẹ̀ o. Gbogbo 80% ẹ̀ ni mo ti discover wípé wọ́n ń pọ̀fọ̀, wọ́n ń pàyájọ́ sórí ẹ̀. Camouflage ni. Pa nǹkan wọ̀nyẹn pẹ̀lú àtàwọn pàápàá èdè àti iyọ̀pọ̀ tó dọ̀bẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní rẹ̀ bẹ́ẹ̀.
Àwọn àṣejẹ Yorùbá yẹn.
Wàá papọ̀, èèyàn á lò ó, á dẹ̀ ṣiṣẹ́ láì pọ̀fọ̀, láì pàyájọ́ kankan. Tìbára ló fẹ́ bá iṣẹ́, ìjẹ̀dẹ̀ ló máa bá iṣẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé oògùn tẹ́ bá ti lò tí ò bá ti sẹ́jẹ̀ lára kò ní ṣiṣẹ́. Òun lè jẹ́ tọ́lọ́run fi válù ẹ̀jẹ̀ jù ní gbogbo ohun tó dẹ̀ wà nú ayé ẹ̀dá, ẹ̀jẹ̀ ló lágbára jù.
That is why tẹ́jẹ̀ bá ti ní problem, ayé èèyàn ti ní problem.
Ẹ wá jábọ́ sórí eléyìí. Ọkùnrin kan wà nínú Bíbélì tán ń pè ní Abraham. Wọ́n ní ọ̀rẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run tó, ó ní pírọ́blẹ́mù, ogun kan ń bàjà, ogun àìrọ́mọbí tàbí ogun àmúbọ́lá dẹ̀ pé ni.
Mo fi máa sọ pé
Ó tún bímọ, ọmọ náà tún jogún irú ogun bẹ́ẹ̀.
Òun náà jogún ẹ̀ lára bàbá ẹ̀ ni.
Kí ló fà yẹn, ẹni tó súnmọ́ Ọlọ́run tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run?
Bàbá ẹ̀ wọ́n ń pè kíní àwọn kọ́kọ́ wà tá à ń pè ní èpè, ìkan wà tá à ń pè ní ẹ̀gún. Ẹ̀gún ni.
Ègún.
Ẹ̀gún dẹ̀ máa ń ràn ni.
Ta ló gégùn fún wọn?
Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ kan. Ṣé ẹ mọ̀ pé ẹ̀gún tara ẹ̀ bọ́ sọ́rí àwọn ọmọ Ísírẹ́lì tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nínú Genesis 15? Nígbà tí Olúwa sọ pé, tó ń sọ pé Olúwa tiẹ̀ break curse yìí, break ẹ̀gún yìí, break ẹ̀gún yìí, kémi náà dọlọ́mọ tó pọ̀ láyé, torí bàbá ẹ̀ Térà ọmọ mẹ́ta ló bí, ìkan kú, kíyẹn tó kú ló bí Lot kalẹ̀. Ṣé yẹn yín báyìí? Ó ti padà di méjì, ṣùgbọ́n ọmọ ọmọ ní Lot. Nígbà tó náà dẹ̀ tó máa bí ọmọ mélòó náà ní Lot náà tó padà tó bí ọmọ méjì, ẹ̀gún yẹn sì ń ràn. Ọmọ mélòó lòun náà tó padà tó bí? Ó bímọ méjì, Isaac and
Àti Ismail.
Ishmael. A ò ka Ishmael lójúlówó ọmọ, a ka Isaac lójúlówó ọmọ.
Isaac.
Bàtà Isaac tó máa bímọ, kí ló tún bí? Ó bí Esau and Jacob. Jacob náà ó tún bímọ, ọmọ méjì lòun náà tún bí.
Ó dàbí pé ọmọ tán bá bí sì kejì, àbúrò ni wọ́n sábà fẹ́ dàbí
tó máa ń lógo. Mo sọ, ẹ yẹ kẹ́ béèrè pé mo ti ṣí Bíbélì túmọ̀. Mo nígbà tí Jacob tó máa bímọ ló bímọ méjì náà.
Jacob bímọ méjì, ó ju méjì lọ.
Méjì ló bí.
Esau àti, ok, Jacob bí méjì, kí ló kọ wọn?
12 lẹ máa sọ pé ó bí.
12 ni.
Èmi ní méjì ni.
Kí ló dé tó fi jẹ́ méjì?
Láti ìbẹ̀rẹ̀ tí dópin, Joseph and Benjamin ló lógo ọmọ, gbogbo ọmọ tó kù rádaràdà náà tó lọ.
Joseph yìí làbí kẹ́yìn.
Benjamin làbí kẹ́yìn.
Benjamin làbí kẹ́yìn.
Joseph ní kọkànlá.
Ìkọkànlá.
Àwọn tó kù náà kọ́ rádaràdà yẹn náà tó ní. Apá ẹ̀gún yẹn ń lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n wọ́n á ti bí wọn báyìí, wọn ò rógòlò. Méjì ló tó rógòlò, that is Joseph and Benjamin. Ẹ̀gún yẹn dẹ̀ ṣe pàpà ń ṣiṣẹ́ lọ. So tẹ́nìkan bá sọ pé ẹ̀gún ìran ò sí, púpọ̀ tí ò ṣe rere, púpọ̀ tí ò níyàwó ńlé, púpọ̀ tí ò lórí ọkọ, púpọ̀ tó ṣiṣẹ́ iṣẹ́ tíṣẹ́ yẹn ò yọ. Ẹ̀gún ìran máa ń fa kéèyàn ṣẹ́kù, ẹ̀gún ìran máa ń fa kéèyàn ṣe ṣe kó má yọ, ẹ̀gún ìran máa ń fa kó gbìn má dùn lákàtà yẹn. Bí ò bá dẹ̀ tún lọ náà, àwọn ọgbọ́n tá a bá lọ́dọ̀ àwọn àgbàlagbà ni a máa ń lò. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀gún wá dàbí pé a kì í fọ́ orí lẹ́yìn olórí.
Ṣùgbọ́n bí Abraham ti ṣe wàhálà tó, ṣó borí ogun ègún yẹn gan ṣá?
Ah, ó fẹ́ ẹ̀gún yẹn sílẹ̀ sáré lọ ni, torí ẹ̀gún tó ń bá ẹ̀gún nígbà tó bí ọlọ́lọ́lọ́, kí ni àmì tí wọ́n fi gbàgbọ́ pé wọ́n lọ ọmọ tó pọ̀ láyé? Ó ní òkè ọmọ náà tó bí, wọ́n ó sìn, wọ́n ó ṣẹrú, wọ́n ó sìn nílẹ̀ àjèjì fún 400 ọdún. Ṣẹlẹ̀ wá wà pé 400 ọdún yẹn tó padà lé 30 years, torí Mósè tó fẹ́ yára ju Ọlọ́run, ó fẹ́ ran Ọlọ́run lọ́wọ́. Ó tún lé òun ló fi lé 30 years, ó wà ní 430 years tán lò. Ọdún 10 ló yẹ kán lò, wọ́n lò 400, 390 years nílẹ̀ Egypt nígbà tí wọ́n tán gba òmìnira wọn. Ó yẹ kán lò 10 years lágìjù dé ilẹ̀ ìlérí, wọ́n lò 40 years. Bí tí extra yẹn ti dé nìyẹn. Kí ló dé tí extra 30 years kù? Ti torí ohun tí Mósè ṣe. Mósè ò dúró de Ọlọ́run, ò fẹ́ kéèyàn ràn án lọ́wọ́, ó máa ń fẹ́ kéèyàn lo ọdún àgbẹ̀ àkókò. Nígbà tó dẹ̀ tó àkókò tọ́lọ́run fẹ́ gba Mósè, níbi tó ti ń da ẹran yẹn lọ́lọ́run ti kàn sí, tó dẹ̀ sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣebí nígbà tó dé ìlú kan, ìlú ní Mara, ó ti tú torí wọn ò rómi mu, omi kan ṣoṣo tó wà níbẹ̀ korò. Solution Mara wà níbẹ̀, ṣùgbọ́n torí pé Ọlọ́run kọ̀ láti bá àwọn ará Mara sọ̀rọ̀, a ò ṣí wọn lójú, wọn ò fún wọn láṣìírí.
Kí ló dé tó jẹ́ igi lọ́lọ́run tọ́ka sí pé Mósè gé ẹ̀ka igi yẹn sọ sínú odò yìí? Solution Mara, etí Mara ló wà, ṣùgbọ́n àwọn ènìyàn iye wọn ò ṣí. So there is always solution lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ èèyàn. Ẹ̀gbẹ́ yẹn, ẹ̀gbẹ́ odò yẹn ló ní Mósè dẹ̀ lọ tó gé igi yẹn tó jù sínú odò, tí ìkorò yẹn dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìbá ṣe wípé kí ìlú yẹn tó tú, àti rí wòlíì tọ́lọ́run ti bá sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n lójú wọn ò ríran, wọ́n létí wọn ò gbọ́. Jẹ́rìí èyí Christianity, bíbọ́ lọ́run rìn ó jìnnà pátápátá sí kàkà ka ìwé kan ká sọ pé a ka Bíbélì. Ẹ̀mí ni Ọlọ́run. John chapter 4 verse 23 and 24. Ẹni tó bá fẹ́ bá rìn nínú ẹ̀mí ni yóò ti bá rìn. Kò sẹ́ni tó lè bọ́ lọ́run rìn láì bá rìn nínú ẹ̀mí tó lè jèrè Ọlọ́run. Even many big men, big big men of God tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká súnmọ́ wọn, àṣírí náà fi ń bọ́ lọ́run rìn. Ṣùgbọ́n mistake tọ́lọ́run ṣe ní àkọ́kọ́ tó dára dé Sátánì, àwọn ò fẹ́ ṣe ní òfin farahàn fàṣírí hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tó ń tẹ̀lé wọn.
Pé Ọlọ́run náà ṣe mistake.
Àṣìṣe ni, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ pọ̀ lọ́run ṣàṣìṣe. Ìbá má ti gba Sátánì mára kó ti fàṣírí hàn. Ìdí nìyẹn, many of this inú máa ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run pé mò ń fi àṣírí hàn. Kì í sọ̀rọ̀ àṣírí, wọn ò fẹ́ fi àwọn tó ń tẹ̀lé wọn káwọn náà kan má bàa. Mo ní tí n bá ti kọ yín, ẹ ti mọ̀ ọ́ nìyẹn. Àti wá gbà á padà nínú yín, àfi tí n bá pa yín. Kò ṣeé gbà á. Tíṣà tó kọ́ ọmọ ní ABC, ó ti mọ̀ ọ́ nìyẹn. Tọmọ bá wá rúdù sí tíṣà, àti gba ABC padà lórí ẹ̀ ó, torí ó ti assimilate. There's no way téèyàn fi lè gbà padà. So bíbọ́ lọ́run rìn, àṣírí ni. Ọlọ́run rẹ̀ ló ń tọ́ka ìgbésẹ̀ báyìí ni kò gbé, ìrìn báyìí ni kò rìn. Pa igi yẹn pọ̀ mọ́ ewé yẹn, sè é lágbo, gún pọ̀ ní powder, pò pọ̀ mọ́ oyin, solution á dẹ̀ dé.
So àwọn baba
Most especially lórí àwọn àìsàn.
Àwọn baba ńlá wa ilẹ̀ Yorùbá tí wọ́n mọ oògùn ìgbóná, tí wọ́n mọ àgbolẹ̀ tútù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, Ọlọ́run ló mí sí wọn tí wọ́n
Ṣé ẹ mọ̀ pé tẹ́ni tí ò bá ti gbé Bíbélì, àwọn èèyàn gbàgbọ́ pé Ọlọ́run ló ń ránṣẹ́. Ọlọ́run ni.
Ìmísí Ọlọ́run ni wọ́n lò láti fi mọ gbogbo àwọn kinní yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Ọlọ́run ni.
Oògùn wárápá, oògùn tibí, oògùn ọdẹ orí.
Ọlọ́run ni.
Bí Mósè.
Ẹ jẹ́ fún yín ní oògùn wárápá kan, bóyá gbogbo àwọn èèyàn lè jàǹfààní.
Ó yá, ẹ sọ, bóyá yóò lè wúlò fún àwọn.
It's a free word. It's a free word. Ẹ mọ ewé tán pè léwé ọgbọ́n?
Ewé ọgbọ́n, bẹ́ẹ̀ ni.
Káwọn èèyàn lọ lò ó.
Tí máa ń soje funfun.
Káwọn èèyàn lọ lò ó. Tí mo sọ.
Èèyàn máa Èèyàn lè gbó láàárọ̀, kéèyàn fi méèkì sí, kéèyàn dààmú.
Káwọn èèyàn lọ lo nǹkan tí mo sọ. Tí ò bá ti padà ṣiṣẹ́, kọ́ pé nọ́mbà mi, kọ́ pé ìkíní tí mo sọ yẹn, wọ́n lò ó, kò ṣiṣẹ́ fún ẹni tó bá ní wárápá tó ń gbé kiri. Torí bí mi ò fún yín gan, bẹ́ẹ̀ gbé ní wárápá wá, mi ò gbọdọ̀ gba 10 kọ́bọ̀ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń gbowó ẹ̀. Ẹni tó bá mọ̀ ni o.
Ìyẹn gbowó.
Tẹ́ bá ti rẹ́ni tó ní kẹ́ lọ mú wá, kò mọ̀.
Grandpa wa máa ṣe kì í gbowó.
Ẹnìyàn ò mọ̀, jẹun jẹun ló fẹ́ ṣe. Ẹ wá gbòǹgbò ẹ̀.
Gbòǹgbò.
Ọgbọ́n.
Ewé igi ọgbọ́.
Gbòǹgbò ni o, kì í ṣe wílẹ̀ máa. Ẹ jí lọ bẹ̀ ní ìdájí kùtù àì kẹ́ tó sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Ẹ̀yin lẹ máa jí, torí òun náà sì máa sùn.
Ewé náà ń sùn.
Ah, ó ń sùn. Nígbà tẹ́ bá débẹ̀, ẹ wá jí. Tẹ́ bá ti gbẹ́lẹ̀ dọ́dọ̀ ẹ̀, ẹ fi ọwọ́ kàn bí ìgbà tá a bá jíyàn, wọ́n á sọ pé ọgbọ́ kò gbọ́ tèmi lónìí. Ẹ sọ bẹ́ẹ̀ nígbà mẹ́ta. N fẹ́ káwọn èèyàn, mo mọ̀ fẹ́ fún àwọn èèyàn ni o.
Ọgbọ́ kò gbọ́ tèmi lónìí.
Lónìí o. Tó bá ti wá sọ bẹ́ẹ̀ nígbà mẹ́ta, ẹ gé. Ìwọ̀nba tẹ́ bá ti gé lẹ́ẹ̀kan yẹn, oníkẹ́ mú.
Àwọn àfa gbòǹgbò ẹ̀tú nínú ilẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ wá gun. Tẹ́ bá ti wá gun, ẹ lè gun sínú rúkè báyìí. Ẹ wá wá òríjínà àdín.
Àdín.
Òríjínà ni o.
Tí yóò bá jẹ́ original, yóò bá ṣe jẹ́.
Kò ní ṣiṣẹ́. Òríjínà àdín.
Yóò wà lọ bí wọ́n ti ń ṣe.
Gbogbo ohun tẹ́ ẹ máa rí, wọ́n lè sọ pé 50,000, 20,000, tí ojú kékeré báyìí tó bá jẹ́ òríjínà. Wọ́n dẹ̀ lè ta odindi ike yìí tó kún, wọ́n lè ta ní 1,000. Òríjínà.
Irú àdín èwo? Ṣé àdín póríṣiríṣi o? Àdín kan wà tó jẹ́ pé látara èkùrọ́.
Àdín dúdú yẹn, ẹ má lo funfun, ẹ lo àdín dúdú yẹn. Ẹ wá sókè sínú ẹ̀ fún ní ọjọ́ 3. Tó bá ti wá tọrọ sínú ẹ̀ dáadáa, ẹ fún ẹni tó ní Kíní yìí láàárọ̀ kùtù, tó bá jẹun yóò tó ẹjẹ́ ò jẹun, torí ó ṣeé ṣe kó má jẹun mọ́ lọ́jọ́ yẹn. Ẹ fún ní ṣíbí kan mọ́.
Ṣíbí kan.
Tẹ bá ti wá ṣe é, ẹ pa omi ìgbín ẹyọ kan, omi yòówù kó wà mẹ́, ẹ mísì ẹ̀ mọ́.
Kán mí ìsìn mọ́ mi ìgbín, wọ́n mú ìsinmi ìgbín mọ́ Kó tó di kó mú.
Mọ́. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kẹta ni kó wá mú. Kó má bẹ̀rù o, torí tó bá mú ṣe ló máa apá ẹsẹ̀ yẹn máa ṣe báyìí ni. Á kàn máa wo bíi tìtì bó ti wù kó lágbára tó. Tó máa tó bíi wákàtí 4 sí 5, yóò máa bì, yóò máa yàgbẹ́. Ẹ fọkàn balẹ̀, kò sí kankan. N tó ń dà á láàmú yẹn, ó máa pọ̀ sílẹ̀. Ìmí ò lè pọ̀ lódindi, ìmí ò ti lè gé.
Àṣírí.
Kò tún gbúròó ẹ̀ mọ́.
Àṣírí.
Àwẹ̀ ọjọ́ mélòó lẹ́mọ̀ ẹ̀pẹ́ nìyẹn máa gbà lórí ní tí mo sọ yìí?
Ó lè gba àwẹ̀ 20 ọdún o.
Àmọye ẹni tó ti ń jìyà lórí ní tí mo sáré sọ yìí. Ẹ máa mọyì àwọn tó máa rí ìtúsílẹ̀ lórí nǹkan tí mo sáré sọ yìí, tó ti máa máa gba àwẹ̀, tó ti máa máa wọ́n ní wọ́n ṣe deliverance, wọ́n ṣe mi ò ní deliverance sí ẹni tó bá fi rán kó máa ṣe nǹkan ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀nà táwọn bàbá wa fi ń ṣe deliverance tó dẹ̀ sì dájú dòní olónìí ó ní mo sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ máa lo kinní wọ̀nyẹn, kì í ṣiṣẹ́ fún wọn. Táwọn àwọn àṣírí kan wà tí kì í jẹ́ kí ewé ó ṣiṣẹ́ fún èèyàn. Ẹ má máa tọ̀, tẹ bá tọ̀, ẹ má tọ̀ sára ewé. Àwọn kan máa ń tọ̀ sí ara ewé, kì í jẹ́ kí ewé ó ṣiṣẹ́ fún yàn. Àwọn àgbà tó bá ń gbọ́n báyìí, wọ́n á understand nǹkan tí mo sọ. Ẹ má máa tọ̀ sára ewé, kì í jẹ́ kí ewé ṣiṣẹ́.
Ìyá ìtọ̀ kan bá ń lẹ̀ wá bọ́ sẹ́gbẹ́ ògiri.
Kan tọ̀ sára ewé. Ẹni ewé.
Wá fi wé bojú.
Ẹ má máa tọ̀ sára ewé, that is one.
Igbó.
Inú igbó ẹ̀ ṣe. That is one. Secondly, tí èèyàn bá ń wẹ ọṣẹ tó jẹ́ ewé náà fi ṣe, tí kankan bá ti jábọ́, má mú kankan yẹn, má má fi wẹ̀ mọ́. Tọjọ́ yẹn ti parí, ẹ kúrò lórí ẹ̀, ẹ ṣanra, ìtókù ti ṣẹ́. Ṣùgbọ́n ẹ má padà lo kankan yẹn mọ́. Tó bá ti jábọ́ lọ́wọ́ yín, wọ́n gbà á lọ́wọ́ yín ni. Nfọ́tọ́jọ́ wọ́n gbà tọ́jọ́ yẹn. Èyí tẹ́ ti lò ti jẹ́, ṣùgbọ́n ẹ má padà. Tẹ́ bá padà tó fi ń wẹ̀, ẹ ń baṣẹ́ jẹ́ ni. Tẹ́ bá ó kò dára kẹ́ máa wọ iṣẹ́ lọ́wọ́, kẹ́ máa tọ̀. Ẹ tọ̀ kẹ́ tó wọ ibi tẹ́ ti wẹ̀. Ẹ má dẹ̀ tutọ̀. Iṣẹ́ yẹn a máa ó mọ̀ á kà á sí ẹ̀gbin. Kí lẹ́yìn ṣe gbogbo iṣẹ́ ló gba ẹ̀gbin mọ́ra. Àwọn tó bá ń gbóbìnrin lájọṣepọ̀, tó bá ń ṣàṣepọ̀ látẹ̀yìn ní ọ̀bọ bí ajá yẹn, kò iṣẹ́ ò lè jẹ́ lára wọn.
Dọ́gì.
So ìwọ̀nba tí mo sọ yẹn náà.
Àṣírí.
Àṣírí. So àtàwọn èèyàn bá wá ń practice kan wọ̀nyí, tán bá padà tún lo iṣẹ́ wọn ní irọ́ náà ń pa, kò rí bẹ́ẹ̀ kíní kan. Bẹ́ẹ̀ àṣírí tó tún jẹ́ kí iṣẹ́ máa ṣiṣẹ́, àwọn tó jogún ìwé oògùn bàbá wọn. Iṣẹ́ òun, iṣẹ́ tó bá ṣe fún yàn sábà ṣiṣẹ́. Ẹni kí nìdí?
Kí ló fà á?
Àwọn àgbàlagbà gbọ́n débi pé tán bá kọ iṣẹ́ márùn-ún, ewé márùn-ún, wọ́n á fi kan pamọ́ sínú, wọ́n á kọ mẹ́rin ẹ̀ sílẹ̀. Àwọn èèyàn á kàn bá wọn ní ewé mẹ́rin ni wọ́n lò, oògùn tí ò bá dẹ̀ jẹ́ ewé ẹ̀.
Ìwé kó kan.
Ṣùgbọ́n tágbàlagbà bá fẹ́ fúnyàn ní nǹkan, á fún yín, á fún yín. Mo ní ìwé báyìí tí mo kọ, ṣùgbọ́n mi ò gbé pamọ́. Bó lè bá gbé àbẹ́yẹ nìkan bá lóun gbé, á rò pé òun gbèwé. Fake ló gbé.
Torí ẹ̀kọ́ tán.
Màá kọ márùn-ún, màá fi mẹ́rin sínú. Tá a bá ń ṣe, màá pọ̀ mẹ́rin yẹn jáde. Torí inú àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tó pé àwọn ọmọ kéékèèké wọn tán bá mu, wọ́n lè fi ba tèèyàn jẹ́. Mo ń sọ̀rọ̀ nílé èèyàn kan, ó gbá etí èèyàn kan, ó yàn jẹ ni o. Ó gbá etí ẹ̀, ó yàn jẹ. Inú wa bí kílé tó na ẹni, ó ní ẹ̀sán àwọn ò tún nà. Mo ní mo ti bùn ẹ̀yìn ẹ̀, má tún nà mọ́, kó dáa. Ó yàn jẹ ni. Ó lóun ó tún nà, ó yà tún nà. Ó dẹ̀ tún gbá etí ẹ̀ ń ṣojú mi. Ìyẹn á fẹ́ fọwọ́ ra, má fọwọ́ kàn. Ẹ má bínú sáà, èmi náà mọ̀ pé ó kọjá ìyẹn lẹ fi bá wí. Ṣùgbọ́n ó padà wá bẹ́ẹ̀ o. Á dẹ̀ kúrò ńbẹ̀. Ìyẹn ò kí ń ṣe ìkà àbí kì í ṣe kinní náà. Gbogbo ohun tá a lò ṣe bá ná ₦100. A kàn wá ọmọ ayò táwọn àwọn tó bá yé àti yé wọn bẹ́ẹ̀.
Jóòkẹ́ jóòkẹ́.
Àwọn ọmọ ayò tí ayò ọlọ́pàá yẹn. Tó máa ṣẹ̀ṣẹ̀ ta yẹn ẹyọ kan.
Wọ́n máa yọ ọlọ́pàá.
Ẹyọ kan náà là kà mọ́. Tá a bá ti fi ra bẹ̀, ó ní bá ṣe máa ṣe, tá a dẹ̀ tó máa ṣe.
Àṣírí.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ padà wá. Ó wá bá mi, ó ní ẹ̀jọ́ sà, ó ní ọwọ́ yẹn ó dédé ń wú. Mo ní lọ dọ̀bálẹ̀ bí ọmọ kékeré yìí, ó yan ẹlẹ́dàá ẹ̀jẹ̀.
Mo kàn fẹ́ sọ fún ẹ pé ilẹ̀ Yorùbá la ṣe wà. Ó dẹ̀ bẹ ọmọ yẹn. Nígbà tó dẹ̀ bẹ̀ tán, mo ní òkè tí tá a fi bá wí náà láfi tó ẹsẹ̀ náà la dẹ̀ tó lò.
Ọwọ́ tó wú bá.
Ó dẹ̀ lóye. So téèyàn bá wá sọ pé kò sí mọ̀ nílẹ̀ Yorùbá, irọ́ lẹ́nìyẹn pa, irọ́ lẹ́nìyẹn pa. Ìmọ̀ wà, ìmọ̀ wà. Nítorí ẹ̀ jẹ́ káwọn àgbàlagbà tó ń fi bẹ́ẹ̀ fún àwọn ọmọ kéèké ni pé wọ́n máa fi ń ṣe bí àfẹ́rí báyẹn fún yàn, á wọ báǹkì, á fi ṣe bí, á fi báǹkì jẹ.
Sáfẹ́ẹ̀rí sì lè wà ṣá.
Ó wà, ó wà.
Ó wà.
Ó wà.
Ọ̀pọ̀ ìgbà kó wà o.
Ó wà, ó wà. Wọ́n pamọ́ ni. Ó wà.
Àwọn tí yóò nílẹ̀ Yorùbá yìí.
Ṣùgbọ́n Àfẹ́rí yẹn èmi ò mọ̀ o.
Àwọn tí yóò nílẹ̀ Yorùbá yìí, wọn bóyá náà lè tó méjì.
Mi ò ní, mi ò mọ̀. Ṣùgbọ́n tí n bá fẹ́ ṣe lónìí, èmi mẹ́ni tó mọ̀. Mo mẹ́ni tó mọ̀. Tá a dẹ̀ rìn jìnnà sílùú Oǹdó yìí. Mo mẹ́ni tó mọ̀. Mo máa mú yín dọ̀dọ̀ ẹ̀ lọ́jọ́ kan, máa ní kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà. Àṣírí ayé wà lọ́wọ́ àwọn yẹn.
Kíkà.
Àṣírí ayé wà lọ́wọ́ wọn. Àṣírí ayé wà lọ́wọ́ wọn.
Ó dà, nítorí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ ìjọ yín àti ibi tó wà.
Orúkọ mi ni Wòlíì SOT Roberts, tí àwọn èèyàn ń pè ní Òkìkí Jésù, tí ilé ìjọsìn iléeṣẹ́ ìránṣẹ́ Glorious Call Evangelical Chapel. A wà nílùú Oǹdó, l'Ondo City. Wọ́n ti ní kẹ́ má pè wá ń tà wọ́n mọ́. Rárá, ní ìbéèrè tó rú yín lójú tẹ́ fẹ́ béèrè, ẹ pè mí sórí nọ́mbà mi, àbí ṣe kí
Ẹ pè.
08038348058.
Tó, ẹ ṣeun púpọ̀, Prophet SOT Robert. Ẹnikẹ́ni tó bá nípinnu láti pè wọ́n, kónítọ̀hún ti ṣèpinnu ẹ̀ wípé ìgbàgbọ́ òun lòun fẹ́ tẹ̀lé àti ẹ̀rí ọkàn òun. Ìyẹn ò ní nǹkan ṣe pẹ̀lú ìkànnì Yorùbá Gidi TV tàbí ẹni tó ń ṣètò níkànnì Yorùbá Gidi TV. Ìpinnu rẹ àti ẹ̀rí ọkàn rẹ ló fẹ́ tẹ̀lé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ farabalẹ̀ láti wò tó tó ń bọ̀ láìpẹ́. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́.
October, November, December káfíkó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Dádì, mami, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní kọ́mẹ́dì tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.